Èyí ni iye àwọn ààrẹ tó ti jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà láti ìgbà tí Lord Lugard tó ti so oríṣiríṣiì àwọn ẹ̀yà papọ̀ mọ́ra wọn ní orílẹ̀-èdè yìí. Bóyá ó dùn mọ́ wọn nínú o tàbí kò dùn mọ́ wọn nínú, Lord Lugard, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Òun ló so ẹ̀yà oríṣiríṣi pẹ̀lú àṣà oríṣiríṣi papọ̀ mọ́ra wọn. Ṣé gbogbo ohun tí ènìyàn bá gbé ilé ayé ṣe ni yóò padà dìtàn? Kódà kò bá jẹ́ rere, kò bá sì jẹ́ burúkú. Gbogbo ààrẹ tí a ti ní ní orílẹ̀-èdè Nàìjíríà, iye wọn jẹ́ 17, 17, pẹ̀lú ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọdún 1960 ní orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. Nígbà náà lọ́hùn-ún, head of state ni wọ́n ń pe àwọn ààrẹ. Ẹ bá pè ní head of state, ẹ bá tún pè ní president, ìyẹn ààrẹ lédè Yorùbá, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Èyí ni iye àwọn ààrẹ tó ti jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà àti iye ọdún tí wọ́n lò lórí àpèrè ààrẹ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ó rí iye àwọn ọmọ Yorùbá tó wà nínú wọn pẹ̀lú iye ọmọ Yíbò tó wà nínú àwọn ààrẹ wọ̀nyí. Kódà àwọn Haúsá àti Fúlàní tí wọ́n ti jẹ ààrẹ sẹ́yìn tí ìtàn sì ti sọ nípa wọn. Báwo lẹ́ ṣe mọ̀ wọ́n? Níbi orúkọ wọn ni. Ṣe mọ̀ wípé ó dòódì kí Haúsá kó tó máa jẹ́ Adéfúnkẹ́, ó sì dòódì kí Yorùbá ó tó máa jẹ́ Túkùdì tàbí ó tó máa jẹ́ Kọ́ọ̀dí. Eléyìí ni ó tọ́ka wípé orúkọ ọmọ ni ìjánu ọmọ. Orúkọ àwọn ààrẹ tó ti jẹ ní sísẹ̀ntẹ̀lé òun rèé o. Iye Yorùbá tó wà ńbẹ̀ ẹ ó rí, iye Haúsá tó wà ńbẹ̀ ẹ ó sì mọ̀ ọ́n. Ẹ má gbàgbé láti bá wa subscribe tẹ́yìn bá ń wo ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Ààrẹ àkọ́kọ́ tàbí head of state tí orílẹ̀-èdè Nàìjíríà kọ́kọ́ ní òun ni Alhaj Abubakar Tafawa Balewa ní ààrẹ àkọ́kọ́ lọ́dún 1960. Ó dé orí ipò ààrẹ lọ́dún 1960, ó sì kúrò ńbẹ̀ ní ọdún 1963. Ààrẹ kejì òun ni Chief Benjamin Nnamdi Azikiwe láàrin ọdún 1963 sí ọdún 1966. Ìyẹn ó dórí ipò ààrẹ ní October 1, 1963, ó sì kúrò ńbẹ̀ ní January 16, 1966. Major General Johnson Thomas Aguiyi-Ironsi, òun ló bọ́ sí orí ipò ààrẹ ní January 16, 1966, ó sì kúrò ńbẹ̀ ní July 29, 1960. Ó lo oṣù 7 péré. Ààrẹ kẹrin ṣẹ̀ǹkà òun ni General Yakubu Gowon. Ó débẹ̀ ní August 1, 1966, ó sì kúrò ńbẹ̀ ní July 29, 1975. Ààrẹ karùn-ún òun ni General Murtala Muhammed. Ó débẹ̀ ní July 29, 1975, ó sì kúrò ńbẹ̀ ní February 13, 1976. Ó lò ọdún kan péré. General Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Matthew Olúṣẹ́gun Bàbá Ìyábọ̀, ó dé orí ipò ààrẹ pẹ̀lú kàkí lọ́rùn ní February 13, 1976, ó sì kúrò ńbẹ̀ ní October 1, 1979. Ààrẹ keje òun ni Shehu Usman Aliyu Shagari. Ó dé orí ipò ààrẹ ní October 1, 1979, ó sì kúrò ńbẹ̀ ní December 31, 1983. Ààrẹ kẹjọ òun ni Major General Mohammed Buhari. Nígbà tó kọ́kọ́ di ààrẹ yìí pẹ̀lú kakí lọ́rùn, ìyẹn ẹ̀wù ológun, ó dé orí ipò ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ kẹjọ ní December 31, 1983, ó sì kúrò ńbẹ̀ ní August 27, 1985. Ààrẹ kẹsàn-án òun ni General Ibrahim Badamasi Babangida. Ó dé orí ipò ààrẹ ní August 27, 1985, ó sì tún kúrò ńbẹ̀ ní August 27, 1993. Ààrẹ kẹwàá òun ni Chief Ernest Adékúnlé Ọládẹ̀yìndé Ṣónẹ́kàn. Òun bọ́ sí orí ipò ààrẹ ní August 26, 1993, ó sì kúrò ńbẹ̀ ní November 17, 1993. Oṣù 3 ni Ṣónẹ́kàn lò tó fi ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ kẹwàá. General Sani Abacha òun ni ààrẹ kọkànlá. Òun débẹ̀ ní November 17, 1993, ó sì kúrò ńbẹ̀ ní June 8, 1998. Ààrẹ kejìlá òun ni General Abdulsalam Abubakar. Ó dé orí ipò ààrẹ ní June 9, 1998, ó sì kúrò ńbẹ̀ ní May 29, 1999. Ajagunfẹ̀yìntì Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Matthew, òun ló tún wá pẹ̀lú agbádá àti fìlà lórí ní May 29, 1999, ó sì kúrò ńbẹ̀ ní May 29, 2007. Umaru Musa Yar'Adua, òun bọ́ sí orí ipò ààrẹ lẹ́yìn Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ kẹrìnlá ní May 29, 2007, ó sì kúrò ńbẹ̀ ní May 5, 2010. Dr. Goodluck Ebele Jonathan, òun bọ́ síbẹ̀ ní May 6, 2010, ó sì kúrò ńbẹ̀ ní May 29, 2015. Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó bọ́ sí orí ipò ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ kẹrìndínlógún, 16, May 29, 2015, ó sì tún kúrò ńbẹ̀ ní May 29, 2023 tí a wà yìí. Ẹni tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ kẹtàdínlógún, ìyẹn 17, òun ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó bọ́ sí orí ipò ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ kẹtàdínlógún, ìyẹn 17, ní May 29, 2023. Kí Ọlọ́run kó jẹ́ kí Tinubu kó gùn lẹ́mìí, kó sì rí ìjọba òun ṣe. Èyí ni àwọn nǹkan tí wọ́n gbé ṣe nígbà tí wọ́n wà lórí ipò ààrẹ. Ẹni àkọ́kọ́, Alhaji Abubakar Tafawa Balewa, òun náà ó kún wọn lọ́wọ́ nígbà tí wọ́n fẹ́ dá àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà kalẹ̀. Ó kún wọn lọ́wọ́ pẹ̀lú gbogbo nǹkan tó ní àti agbára. Eléyìí ni nǹkan tó ṣe ní kókó. Ẹnì kejì, ìyẹn ààrẹ kejì, Chief Olóyè Benjamin Nnamdi Azikiwe, ni ó ṣe ìdásílẹ̀ Yunifásitì Nsukka tó di Nigeria University lénìí. Ààrẹ míì tó tún gbìyànjú òun ni General Yakubu Gowon. Òun ni ó sọ orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ lẹ́yìn ogun abẹ́lé. Ó ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ 12. Òun náà sì ni ó ṣe ìdásílẹ̀ Youth Service Corps, àgùnbánirọ̀ tí àwọn akẹ́kọ̀ọ́ jáde ní yunifásitì àti poli tí wọ́n ń lọ sin ìlú ìlú. General Yakubu Gowon ló dá a kalẹ̀. Ẹnì karùn-ún, General Murtala Muhammed, ó ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ méje. Ó sì gbìyànjú láti gbógun ti ìwà àjẹbánu. Ó sì gbèrò láti gbé olú ìlú Nàìjíríà lọ sí ìlú Àbújá. Ẹlòmíín tó tún gbìyànjú ni General Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Ó ṣe ìdásílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé-iṣẹ́ pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ojú ọ̀nà àti ibùdó ìfọpo, refinery. Ó sì náwó sí ibi iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìdásílẹ̀ Operation Feed the Nation. Ọbásanjọ́ ó ṣe ìdásílẹ̀ àwọn ilé-iṣẹ́ ńláńlá lóríṣiríṣi. Ọbásanjọ́ ó dá oríṣiríṣi pápákọ̀ òfurufú kalẹ̀ nígbà ìjọba rẹ̀. Ó sì ṣe seaport àti airport ní ọlọ́kan òjọ̀kan. Ọbásanjọ́ ló ṣe ìdásílẹ̀ Festac, gbọ̀ngàn tó tóbi jù tí wọ́n ti ń gbé àṣà àti ìṣe lárugẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gbọ̀ngàn yìí ló tóbi jù ní ilẹ̀ Áfíríkà. Ọbásanjọ́ ló dá a kalẹ̀. Ọbásanjọ́ ó kọ́ ilé ìfọpo, ìyẹn refinery, tó wà ní Warri. Òun náà ló kọ́ pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport. Ọbásanjọ́ ló ṣe ìdásílẹ̀ àjọ Admission and Matriculation Board, JAMB. Ọbásanjọ́ ó sì mú ètò ẹ̀kọ́ ní òkúnkúndùn pẹ̀lú bó ṣe ṣe ìdásílẹ̀ Free Primary Education, UPE. Shehu Usman Aliyu Shagari, ààrẹ tó gbìyànjú nípa iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú bí Ọbásanjọ́ ti ṣe. Òun náà ó tún kún àwọn àgbẹ̀ lọ́wọ́ bó ṣe pèsè ajílẹ̀ fún wọn kí oúnjẹ lè pọ̀ láàrin ìlú. Shehu Shagari ló kọ́ refineries tó wà ní Kaduna. Òun náà ló sì bẹ̀rẹ̀ kíkọ́ Àjàkúta Steel Company, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé wọn ò parí ẹ̀ títí di òní olónìí. Ààrẹ míì tó tún gbìyànjú ni Major General Buhari. Òun ló ṣe ìdásílẹ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìpínlẹ̀. Òun náà ló sì ṣe ìdásílẹ̀ gbígbógun ti ìwà àìlẹ́kọ̀ọ́, War Against Indiscipline. Ibrahim Babangida, òun ló parí Third Mainland Bridge. Òun náà ló sì bẹ̀rẹ̀ ọ̀nà Kaduna sí Kano.
Ó ṣe ìmúgbòòrò ìlànà ìjọba. Òun náà ló ṣe ìdásílẹ̀ àjọ ojú pópó, ìyẹn Federal Road Safety Corps. Ó sì tún ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ 11. Ẹlòmíín tá a tún rí nínú ìwé ìtàn, òun ni Sani Abacha. Ó ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ 6. Abdulsalam Abubakar, ó ṣe ìdásílẹ̀ àjọ tó ń mójútó ètò ìdìbò, INEC. Abdulsalam Abubakar ló ṣe ìdásílẹ̀ rẹ̀. Ẹlòmíín ni Usman Musa Yar'Adua. Òun náà gbìyànjú tó sì ṣe ìdẹ̀kùn fún àwọn Niger Delta, tó fa ojú wọn mọ́ra, tó ràn wọ́n lọ́wọ́, tó rọ̀gùn sí wọn lápá. Eléyìí ni àwọn nǹkan tí àwọn ààrẹ wa tí wọ́n ti wà lórí ipò rí nígbà kan tí ìtàn sì ń sọ nípa wọn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òòṣà òkè yóò bá ọ ṣe o, ó sì gùn lẹ́mìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ò ní lo ipò ìjọba yìí nínú àìsàn ara. Ẹ má gbàgbé láti bá wa subscribe tí ẹ̀yin bá ń wo ìkànnì wa fún ìgbà àkọ́kọ́. Ẹ ṣé o.